Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a mú wá fún wa lónìí. Gbogbo ẹni tó bá ní ẹ̀rí wípé mo fi owó ra ìbò kó mú wá, Oyèbánjí ló sọ bẹ́ẹ̀. Gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Èkìtì, Abiodun Oyèbánjí ti dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì fún bí wọ́n ṣe jáde láti dìbò yan òun gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tukọ̀ ìpínlẹ̀ náà fún mẹ́rin. Oyèbánjí nígbà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé òun gba èsì ìdìbò ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022 níbi àjọ INEC ti kéde rẹ̀ wípé òun ló gbégbá orókè wọlé. Oyèbánjí rọ gbogbo ènìyàn ìpínlẹ̀ Èkìtì láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun nígbà tí wọ́n bá búra wọlé fún òun nínú oṣù kẹwàá. Ó ní ó pọn dandan kí gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì kí wọ́n fi ohùn ṣọ̀kan kí ìdàgbàsókè, àlàáfíà àti ìtẹ̀síwájú lè bá ìpínlẹ̀ Èkìtì. Bákan náà ló fi kún un pé gbogbo àwọn iṣẹ́ ribiribi tí ìjọba tó wà ní orí àlééfà tí òun gba ipò lọ́wọ́ rẹ̀ gúnlẹ̀ ni òun yóò tẹ̀síwájú lé lórí. Bẹ́ẹ̀ náà ló ní gbogbo ìlérí tí òun ṣe lásìkò ìpolongo ìbò ni òun yóò mú ṣẹ, tó sì rọ àwọn ènìyàn láti kún ìjọba òun lọ́wọ́. Oyèbánjí ní gbogbo àwọn tí àwọn jọ díje dupò ni òun yóò kàn sí lójúnà àti mú nínú omi ìmọ̀ wọn kí ìpínlẹ̀ Èkìtì lè ní ìtẹ̀síwájú tó péye. Ó ní òun àti àwọn aráàlú ni àwọn yóò jọ ṣe ìjọba nítorí gbayawu nílẹ̀kùn òun yóò wà ní ṣíṣí kalẹ̀ fún wọn nítorí láti mọ ohun tí wọ́n bá ń fẹ́. Nígbà tó sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án àti ẹgbẹ́ òṣèlú All Progressives Party (APC) wípé owó ni wọ́n fi ra ìbò lọ́wọ́ àwọn ènìyàn, Oyèbánjí ní ẹnikẹ́ni tó bá ní ẹ̀rí níbi tí òun bá ti fún ènìyàn lówó kó mú jáde. Ó ní òfin fi ààyè gba gbogbo ẹni tó bá fẹ̀sùn kan ènìyàn láti fi ẹ̀rí fìdí rẹ̀ múlẹ̀, nítorí náà ni òun ṣe pe àwọn tó gbé ìròyìn náà kiri níjà láti fi ẹ̀rí gbé ọ̀rọ̀ wọn lẹ́sẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, Yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.